Hey, hey, my people, una say wahala e be like wetin again? Hey, hey, no be small thing o. This matter wey I bring come for una like this, another one e don burst, another one don showcase for the social media. As I dey tell una like this so, Wunmi and her cohort, they don dey on the run o. They dey run kitikiti katakata like this because this one e touch them for inside where e touch them. Hey, hey. No be small tori tori o, my people. They talk say they don finally go do the DNA for inside Lagos for hospital wey Wunmi no know anybody or how she go take manipulate them. And like this, the results don finally come out. They say result dey negative, which means that no be Mohbad get that pikin. Hey! Una be remember for my former video where I come out talk say any woman wey carry belle, make dem no even bother to dey ask her for any DNA. Make dem calm down, carry her enter one koro. Make sure say dem panabit her left and right. She go confess who give her belle. Woman wey carry belle know the papa of that pikin. Even if e get four boyfriend and the four boyfriend knack her the same time, that woman know who be the person wey put am for inside that place. I put it to Wunmi say she know all the while, and she be dey think say when she go accept to go do DNA, they go allow her make she go hospital of her choice. To the glory of God, as e be say Mohbad dey fight for justice, him too for where him dey, make e fit get justice, make she no come reap for where she no sow. They come go Lagoon Hospital for inside Lagos, the biggest hospital, go run this test, come find out say e dey negative. After which they don tag am for Oba Elegushi head. Why me I dey talk say as dem tag am like this for Oba Elegushi head, make dem still ask the Wunmi o, e fit be say no be Oba Elegushi still get this pikin o, because na Ola pio pio una dey see like that so. Even the Mohbad when he dey alive, he talk am o, na out of love na him make Mohbad still dey for inside this relationship o, wey get to this level wey we dey like this o. Him talk am say na Ola pio pio from Naira Marley's record. She do her Ola pio pio there finish, come enter Oba Elegushi, enter, enter. Wey make him mama no still dey with him papa till today like this so, my people. Now like this, as she don know talk say the tornado dem don expose her, she no get anywhere, no, nothing to inherit, nothing to do. Say they don expose her finish, na im she wan come japa comot. Wan come start from say she go go Ghana, from Ghana she go enter United Arab Emirates first, take calm down before she go move ahead, so that the thing no go dey suspicious. Oga, you go nowhere. For the pains wey you don put this family through, you no dey go anywhere, Wunmi. You don start am, you don start am. You must come out, come tell us who be the father of this child. Make this pikin fit know the one wey im dey, make you no carry your frustrated life come use am destroy this innocent child life. As you don succeed do the one wey you do Mohbad. As I dey tell una like this so, una see this justice, we don get am finish. Na for this very video, na im dey take talk everything as e take happen. How she wan manipulate the Lagoon Hospital, but God pass her. Make una hear everything from beginning to the end, but make una make sure say una no skip any part of this video. If na your first time to come across my channel be this, make una please subscribe and click on the notification bell so that anytime we drop tori tori like this, na you go be the first wey they go notify. To my first time viewers, thank you for stopping by. For my returning subscribers, KK, you guys are the real MVP. I love you guys so very much. Make una hear as e take happen. Hey, Wunmi, nowhere for you to go. You are going nowhere. Come and apologize to Mr. Aloba wey you talk say make him come dey apologize to you, treat you like queen wey you be, say you dey innocent. As e take be like this so, na you go apologize to the whole family, come apologize to the whole online in-laws, come apologize to, in short, no apologize to anybody. You are going nowhere. As we don start am, we don start am. Your nyash, e don dey open. You better just come out before they go find out the rest. Come expose yourself by yourself if you know wetin dey good for you. Justice for Imole, justice for Mohbad.
Ní last month, Fàlàfàlà bí ọ̀rọ̀ ọba arọ fàlàfàlà tó pe rẹ̀ ń Fálànà, ó wá pe Wùnmí. Ó ní, "Wùnmí, are you sure 100%?" Let me quote bó ṣe sọ nìyẹn. "Wùnmí, are you sure Liam is 100% Mohbad's son?" Wùnmí sọ pé, "I cannot answer that question, sir." Ó ní, "To be honest, sir, I am not sure." I quote Falafala, ó lè gbé mi lọ sí court. Falana wá sọ fún pé, "I'm not gonna front this DNA. I don't want my face to be out there in case it is not right." Only you are gonna go for a secret DNA. I will tell you where to go and do it. Ó dẹ̀ sọ fún. According to ẹni tí ìyá Mohbad àti Wùnmí rojọ́ fún, mo sọ fún yín pé satellite mi inú ilé yín ló wà. Satellite mi ara yín ló wà. Ó kàn wà unfortunate, wọ́n kàn jẹ́ kí n cast lọ́ọ̀yà yìí láàárọ̀ yìí because mo fẹ́ protect ojú ẹ̀ ní iṣẹ́ ẹ̀ ló ń ṣe, but unfortunately wọ́n jẹ́ kí n cast ẹ̀ láàárọ̀ yìí. Kàfáyà tó lóyèdè wọ́n oṣù àwẹ̀ táwa yìí kó wò ó pé wọn náà máa lọ́mọ láyé. Mi mọ̀ bí yóò ti lọ́mọ àbó tí lọ́mọ. Kàfáyà tó lóyèdè, wò ó pé oṣù àwẹ̀ táwa yìí, mo ò ní kó bọ́ síta, ṣùgbọ́n tó bá ń pè ẹ́, I want you to say your truth. You don't have to give the result to anybody, but I want you to confirm if Wunmi come to your office to make a DNA, àbẹ́mi ń parọ́. Kafayat, your face is out there now, and please don't drag Kafayat. Ẹ má drag ẹ, iṣẹ́ ẹ̀ ló ń ṣe, ọ̀gá ẹ̀ ló ní kó go ahead. Please, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo kàn gbé ojú yẹn síta láàárọ̀ yìí pé if they continue to dare me, I will continue to bring a lot of things out. Èmi máa fẹ́ reserve àwọn nǹkan kan ni pé no, but DNA tí Ìyábọ̀ lọ fi síta lánàá yẹn, ó push me láti gbé ojú àtorúkọ ẹn tó tí mo tó lọ ṣe kíní yẹn lọ́dọ̀ ẹ̀. Now Fálànà wá, Fálànà ló ní kó lọ síbẹ̀ yẹn. Fálànà wá ní kó lọ sí chamber yẹn on the 21st, gẹ́gẹ́ aago 4:30. Ṣé ń gbọ́ mi? According to àwọn tí Wùnmí rojọ́ fún àti ìyá Mohbad, Wùnmí pé lọ́ọ̀yà yẹn, ó sọ pé òun ń bọ̀. Ó ní ṣéyàn kankan ò sí ń bẹ̀. Ṣé máa pé mi tí ìsọ̀lẹ̀ fún yín látijọ́ yìí? Aláwọ̀ ọ̀rọ̀ kan wà, mò ń ṣẹ́nu kò ní máa gbé yín débẹ̀. Wùnmí, ipa ṣírí ò ní tú lórí ìkànnì, pèmí lọ́mọ àlè. Wùnmí pé lady, ó sọ pé ṣé kò sẹ́nì kankan lọ́fíìsì, òun ń bọ̀. Ó lóun hope pé falafà láti pè é. Lady dẹ̀ sọ pé kó máa bọ̀. Wùnmí débẹ̀, Uber lọ gbé lọ. Wọn ò fẹ́ gbé mọ́tò because whenever she's going somewhere, she disguise. Wùnmí, mo ti rí gbogbo bó ṣe máa ń múra. Mo tún sọ fún ẹ lọ́sàn-án, Wùnmí, tó bá bí pọ̀n rí ìyá láyà ẹ̀dá, tó bá jẹ́ Jùmọ̀kẹ́ ló bí ẹ, gbé Liam kò rìn ní gbogbo ayé, wọ́n á gba Liam lọ́wọ́ ẹ̀, wọ́n á gérun Liam. I swear with my living God, this is not a threat, it's a statement of fact. Wùnmí, tó bá bí ìyá láyà ẹ̀dá, tó bá mọ̀ ẹ́ pé o náwọn bàbá nígbẹ́jọ́, gbé Liam kò ṣe má ṣe live video, gbé Liam kò rìn sáwọn ibì kan, gbé Liam padà kó lọ sọ́dọ̀ lọ́ọ̀yà yẹn, gbé Liam kó lọ sọ́dọ̀ lọ́ọ̀yà yẹn. Tí wọn ò bá gérun Liam, kó pè mí ní bàbá ńlá ọmọ àlè. Ó pe woman yìí, ìyẹn Kàfáyá, ó ní ṣéyàn wà nílé, ó ní ṣéyàn wà lọ́fíìsì ẹ̀, ó lóun ti ń bọ̀. Ó dẹ̀ débẹ̀ lóòótọ́. Ó bọ́lẹ̀, ó disguise, ó faṣọ alájà bojú, ó dé face cap, ó dé kinní yẹn, ẹ lè mọ̀ pé òun ni ó lo nose mask. Ìyá Mohbad àti Liam ló kó bá. Ṣé ń gbọ́? Ìyá Mohbad, kò ṣe pé wọ́n ń sọ o. Báwọn tèmi ṣe rí ìyá Mohbad, ṣe pé gbogbo ayé ló ti ń wò wá sí, and many people are very, very interested in this case. So anywhere tó bá ti cite anything, they are sending to me with Let me tell you with evidence. Ṣé mo mọ lọ́ọ̀yà yìí ni? Mi lọ sẹ́kọ̀ọ́ náà, but wọ́n gbé gbogbo information ẹ̀, wọ́n gbé ibi tó ti lọ ṣe and everything, àtọ́jú ẹ̀ wọ́n gbé fún mi. Facebook love and like. Wùnmí, ṣọlọ́wọ́ tó fi ń flag yẹn, ó máa fi gún ìyá ẹ̀ lọ́bẹ̀ pa ni. At the end of the day, èmi tí mo sọ bẹ́ẹ̀ ni, ó máa gún ìyá ẹ̀ pa ni. Èmi tí mo sọ bẹ́ẹ̀. Ṣe ti gbọ́? Wọ́n ní cover face like lágbájá, òun ni Mohbad ń bá wí. Now, kí ni mo fẹ́ sọ? Bó ṣe gùnkè, wọ́n ti pèèyàn láti hospital yẹn, that is Ìwòsàn Lagoon Hospital. Tèmilọ́lá, God bless you. Wọ́n ti pèèyàn láti Ìwòsàn Lagoon Hospital ipe kí yẹn mú òwú tó fi ń kó ẹnu, tó fi ń kó tọ́kó mu wá. Wunmi did not go to that hospital. Ṣé yẹ yín? Ẹ má mix it up. Wunmi ò lọ sí hospital yẹn. Ṣé ń gbọ́ mi? Ọmú kíní swab yẹn, ọmú wá fún Wunmi ní ibẹ̀ yẹn ni. Wọ́n dẹ̀ kó itọ́ ẹnu, sorry, wọ́n kó itọ́ ẹnu ìyá Mohbad, wọ́n dẹ̀ kó itọ́ ẹnu Liam. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó kó itọ́ ẹnu yẹn tó lọ, orúkọ tó fi ṣe DNA yẹn is Kafayat Olóyèdé. Kafayat Olóyèdé ló fi ṣe DNA yẹn. Yes, wọn ò lórúkọ Wùnmí, orúkọ lọ́ọ̀yà yìí ló fi ṣe DNA yẹn, Kafayat Olóyèdé. Màá gbé yín débẹ̀ sẹ́. Mo ti ń work on kí n rí result yẹn gbà. Tí n bá rí gbà, because mo sọ fún yín pé it is a confidential thing, it is gonna be difficult for them to give it to me, but tọ́lọ́run bá sọ pé mo rí gbà, ibi kí tí n bá rí gbà, mo promise ẹni tó bá fún mi ní ₦1 million, ₦1 million. I know not, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ní Lagoon Hospital, tẹ́ bá ń wò mí báyìí sìn, Kàfáyà tó Lóyèdè, on the 21st of February, wọ́n wá ṣe DNA pẹ̀lú orúkọ yẹn. ₦1 million fẹ́ni tó bá fún mi ní result yẹn. Mi lè gba result because it is confidential. Am I communicating? Ẹ jẹ́ ká máa sọ lọ. But peradventure, never say never. Tí n bá rí gbà, ₦1 million ni màá fún ẹnìyẹn. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Wùmí ò lọ sí Lagoon Hospital yẹn because wọ́n dá mọ̀, then kò ní fẹ́ forúkọ ẹ̀ ṣe. Ṣe ń gbọ́? Because ó ń bẹ ṣàmì pé mọ̀ pé gbogbo èèyàn ló mọ case tó ń lọ. Ṣe ń gbọ́? Now, ìgbà tó wá gba swab yẹn tán mu lọ, orúkọ Kafayat lọ fi sí. Kíní yẹn dẹ̀ come back níjọ́ tí mo ló come back, mo bọ́ta, mo sọ fún yín. Ṣe rántí? Mo fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀, but wọ́n wá ń fi rọ́bò tọ́ mọ́lẹ̀. They kept telling me I'm lying. Ṣe máa pé mo kàn sọ story ni, mo sọ bí tó ti lọ ṣe, mo dárúkọ hospital, but the more they are coming out, mo ní Wùmí lẹ fẹ́ kó báyìí people yìí. Mi kí like kí n máa la gbogbo ọ̀rọ̀ mọ́lẹ̀, but wọ́n fẹ́ bayé Wùmí jẹ́, wọ́n fẹ́ bayé Wùmí jẹ́. Wọ́n tó bá ṣe pé wọ́n fẹ́ bàjẹ́ ni, wọn ò ní fẹ́ máa fi rọ́bò tọ́. Èmi tí mo lè sọ pé yàn lọ ṣe DNA, tí mo fún yín lórúkọ, tí mo ń dárúkọ date, tí mo sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ìyá Mohbad níbẹ̀ yẹn jọ yẹn lọ ti mú Tecno tuntun ńlá wá fún. Inú ọ́fíìsì yẹn lọ ti mú Tecno wá fún. Ìyá Mohbad béèrè lọ́wọ́ mi pé ta lẹni yìí tó mú Tecno wá? Wùmí sọ fún pé kó má worry, ó ní kó gbójú ipò rẹ̀ òun ni. Abẹ́ gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ìyá Mohbad sọ pé ta ló mú fóònù wá fóun? Ó ní kó má worry. Ìyá Mohbad, wọ́n fún ẹ Tecno phone tuntun, ẹ bọ́ síta kẹ́ sọ pé mò ń parọ́. Wọ́n dẹ̀ gbé kinní yẹn lọ. Gbogbo ọjọ́ tó wá gbé lọ ni Wùmí wá ń pè, ẹjọ́ ṣó ti jáde? Ìjọ́ tí mo bọ́ta gan pé ó ti jáde, ó fẹ́ pé Kàfáyà pa, ó fẹ́ pé Kàfáyà pa. Àbí kò yẹ yín? Ó wá ń wò ó pé báwo ni mo ṣe get kinní. Ìyá Mohbad, òun àti ẹ̀ ń jà o, olórí burúkú yìí o, ó bá ìyá Mohbad fa wàhálà o. Ok, ẹ bẹ́ẹ̀ ni, ẹ máa pè yín yẹ. Ẹ ṣe ọ̀nkú mi yẹ, bàbá bye. Ṣé ń gbọ́ mi gbogbo yín? Now, ó wá ń pè lójoojúmọ́ pé ṣó ti jáde, ṣó ti jáde.
Èmi dẹ̀ ti information ti jáde fẹ́mi pé ó ti jáde ni mo bọ́ tánjọ́ ẹ̀, mo gbé fún yín. Ṣé ń gbọ́? And that was it. Mo mẹ́nu kúrò ńbẹ̀, mo bọ́ tánjọ́ kejì, mo bẹ̀rẹ̀ sí sọ topic mi. But those nuisance, àwọn atọrọjẹ, àwọn bunch of beggars, àwọn bunch of jobless lunatics tó pera wọn ní Apọkọjáyé group, Àṣànà group, tí Ìyábọ̀ Òjó lead wọn, they kept on coming out to use lies to cover truth. Wọ́n fi irọ́ bò ó tọ́ mọ́lẹ̀ tí ò dẹ̀ possible, tí ò dẹ̀ possible. Àbí nǹkan tí mo sọ yẹ yín? The more tó ṣe ń sọ, inú ń bí mi, because mo like kí n róòótọ́ kí n má lè sọ. Wọ́n fi irọ́ bò ó tọ́ yẹn bọ̀, inú ń bí mi, mò ń jáde, mò ń debunk wọn. Wọ́n ní wọ́n pe ìwòsàn hospital, wọ́n ní wọ́n sọ pé wọ́n ń ṣe DNA. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wà ní Nàìjíríà, ẹ bá mi walking kẹ́ lọ síbẹ̀ pé fẹ́ ṣe DNA. Tẹ́ bá fi sí Google, Google ò ní gbé nǹkan tí ò exist. Odindi Lagoon Ìwòsàn hospital, tó bá yẹ pé wọ́n parọ́ sórí Google ni. Ṣẹ́rí hospital is a very big hospital. Wọ́n wà ní Ìkòyí, wọ́n wà ní Lẹ́kí, wọ́n wà ní Ìkẹjà. It is not ṣeré-ṣeré hospital. Àbí kò yẹ yín? Wọn ò ní gbé nǹkan tí ò real sórí social media, sórí Google. Wọ́n dẹ̀ gbé sórí Google nìyẹn. Tẹ́ bá type wípé hospitals that do DNA in Ìkẹjà, Awolowo Way, Ìwòsàn hospital ló wà ní number 2. Mo dẹ̀ ṣéńjọ́ yẹn, mo ní káwọn èèyàn lọ wò ó. Wọ́n tún bọ́ta. Ìgbà tó tún bọ́ta, wọ́n tún sọ pé ẹ èmi ò lọ chamber kankan. Mo tún gbórúkọ chamber síta. Èmi ń challenge wọn sí. Tó bá nírọ́ ni gbogbo nǹkan tí mò ń sọ sẹ́, ẹ jẹ́ kí Ìwòsàn hospital àti Lagoon, ẹ jẹ́ kí chamber Kàfáyà àti Ìwòsàn hospital, ẹ jẹ́ kó pè mí lẹ́jọ́ náà. Ẹ jẹ́ kó pè mí lẹ́jọ́. Àbí nǹkan tí mo sọ yé yín? Now, that is not the bone of contention. A dẹ̀ ti sọ̀rọ̀, mo ti mẹ́nu kúrò ńbẹ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi, ó wá di àárọ̀ yìí, bí ṣe bẹ̀rẹ̀ chat, àǹtí mi kan comment pé BJ, Ìyábọ̀ Òjó ti gbé DNA result kan síta lánàá o, ipe ó sọ pé irọ́ ló ń pa, pé positive ní DNA. Ah, Ìyábọ̀, I am highly disappointed in you. Kí ló fẹ́ gain? Ìyábọ̀ bímọ ọkùnrin, èmi náà dẹ̀ bímọ ọkùnrin. Kí ọmọ ẹ kó marry lọ́la, God forbid, kíyàwó ẹ wá kú, ìwọ alára gbígbẹ ṣara ṣara gíẹ́gíẹ́ bíi vulture, kọ́ta ìyàwó ọmọ ẹ wá kú lọ́la tó jẹ́ ọkùnrin. Ìwọ yìí, mo mọ ara tó lè dá, mo mọ nǹkan tó lè ṣe. Ìwọ ló wá èdè pé ká má get justice Ìyábọ̀. Ìgbà tí mò ń ṣe show yẹn lọ, àǹtí mi kan comment, wọ́n ní BJ, wọ́n mà ti gbé result mi síta, wọ́n sọ pé nǹkan tí Wùmí lọ ṣe ó positive. Mo ní kò possible. Mo ní tẹ́ bá dẹ̀ fẹ́ believe yẹn, òun ni first video tó mú wálẹ̀ yẹn. Mo ní ẹ believe ẹ̀. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó wá ń sọ lọ, ẹnìkan náà tún wá confirm. Mo ní okay, ẹ bá mi send the evidence, because when you see me coming out, I don't just come out to rant, I come out with evidence. Mo ní I'm not still gonna talk, ẹ fún mi evidence ibi tí Ìyábọ̀ ti sọ. Ṣé ń gbọ́ mi? Mo dẹ̀ lọ sórí Instagram ẹ̀, mo ò rí bí tó ti gbé sí. Ó wá send ẹ̀ sí mi, ó wá jẹ́ pé orí Facebook ẹ̀ ló ti gbé sí. Ìgbà tí mo wá wò ó, gbé Mohbad sẹ́gbẹ̀ẹ́ kan, máa post ẹ̀ fún yín tí n bá ṣe tán. Ó gbé Mohbad, ó gbé gbogbo ẹ̀, ó gbé DNA result yẹn sí. Ìgbà tí máa wo DNA result yẹn, ibi tí mo ti ń kà á lọ, lèèyàn kan ti comment náà pé BJ, ignore it, ipa àwọn ò mọ nǹkan tí Ìyábọ̀ ṣe lọ repost ẹ̀ lánàá, ipe result 2023 ní October 2023. Ẹ jọ, ìgbà wo ló ń ṣe? Oh my God, ṣe rí pé àwọn people yìí, they are doing a lot of damages behind the curtain. So definitely, gbogbo ìgbà tá à ń sọ̀rọ̀ DNA, Wùmí ti lọ ṣe, wọ́n ti lọ forge secret DNA tó pé tó sọ pé positive. Tó bá jẹ́ pé lóòótọ́ DNA result tí mo bá tí Ìyábọ̀ post lánàá yẹn tó ti ṣe láti October, tó bá jẹ́ pé lóòótọ́ ló positive, why tí Wùmí ṣe lọ ṣe another DNA? Why tí Wùmí ṣe sọ fún Falafala pé òun ò sure pé Mohbad ló lọ́mọ?
So ìyẹn ló lọ ṣe tẹ́lẹ̀ tó fẹ́ fi wá tù wá lójú pé positive. Ìyábọ̀ dẹ̀ ní àyà, ó dẹ̀ post result yẹn again, result last year. Ṣáwọn people is stupid ni? Ṣáwọn people is daft ni? Ṣé wọ́n think pẹ̀lú ìwòdì wọn ni? Tẹ́ bá gọ̀, gbogbo wa kọ́ la gọ̀. Àwọn apọkọjáyé group ló gọ̀. Àwọn olórí burúkú agbọ́mọ ọba fọ́ṣun ló gọ̀. Ẹ jọ, kí ni Ìyábọ̀ fẹ́ gain nípa kó máa da justice for Mohbad irú? Kí ni Ìyábọ̀ fẹ́ gain nípa pé ó fẹ́ rí bàbá Mohbad kó má gba justice? Ṣé torí ẹ sọ fún bàbá yìí pé ẹ ti sọ fún kó má sọ̀rọ̀, bàbá dẹ̀ sọ̀rọ̀, ìtorí ẹ̀ lẹ ṣe ń wá gbogbo ọ̀nà láti make sure pé bàbá yìí ò gba justice? Ọlọ́run á bí yín, àdàbí á béèrè lọ́wọ́ yín. Gbogbo ìkúnlẹ̀ abiyamọ, ìjọ tí aboyún gbóyún sínú fóṣù 9, tó pọn ọmọ yẹn fóṣù 6, tó ń rọbí, gbogbo ìṣẹ̀dá abiyamọ ayé tó ń wá òtítọ́ òdodo fún Mohbad, àbí gbogbo yín látòrí Ìyábọ̀ títí dé gbogbo ìparí gbogbo ẹ̀yin tẹ́ wà against justice for Mohbad. Ẹ bá mi béèrè, kí ló mú Ìyábọ̀ tó lọ repost fake result? Àbí kan tí mo sọ yẹn, wọ́n ní Gistlover ló kọ́kọ́ post ẹ̀ last year. What are they trying to prove? Nǹkan tó mú mi ṣé àárọ̀ tí mo jáde, ọ̀rọ̀ Wàsíù àtọ̀rọ̀ Portable ni mo wá sọ. Mo dẹ̀ fẹ́ play video ibi tí bàbá yẹn ti ṣe, bàbá tó kọlà yẹn. Mo fẹ́ play video ibi tó ti sọ̀rọ̀ Wàsíù kí n wá ṣe analysis ni, because àwọn olórí burúkú kan wọ́n yìí ń support Wàsíù. Bí yàtọ̀rí mo play video yẹn kí gbogbo ayé rí ni. Fídíò yẹn mo wá play fún yín. Ibi tí mo ti fẹ́ máa sọ̀rọ̀ lọ, náà ti sọ fún mi pé Ìyábọ̀ ti post DNA result. Ìyábọ̀ àti Wùnmí, mo ń sọ fún yín sìn, tó bá ṣùọ̀ fún yín, èmi tí Wùnmí ti ṣe secret result tó dẹ̀ sọ pé negative. Ṣé rántí pé mo sọ lánàá pé wọ́n mú lẹ́tà lọ sí former house Mohbad láti lọ mú fún Wùnmí bẹ́ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé wọ́n mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ ládírẹ́sì Wùnmí, but wọ́n believe pé táwọn bá débẹ̀, àwọn máa rí àdírẹ́sì Wùnmí gbà ń bẹ̀. Ìgbà tó débẹ̀, wọn ò bá Wùnmí, wọn ò bá Àdúrà. Wọ́n béèrè lọ́wọ́ àwọn tó wà ń bẹ̀ pé Àdúrà ńkọ́? Wọ́n sọ pé Àdúrà ṣẹ̀ṣẹ̀ lọ, ó ti lọ láti 4 days ago. Ó lọ bá ìyá Mohbad túnlé tó ṣẹ̀ṣẹ̀ gbà ṣe, tí olórí burúkú ìyá Mohbad wá sórí social media níjẹta tó sọ pé ó ti lé àwọn kúrò lé, àwọn nídìí owó lé. Ẹ wo bó ṣe ń play on us lórí ẹ̀mí èèyàn tí ò kì í ṣe ẹ̀mí ajá, lórí ẹ̀mí èèyàn tí ò kì í ṣe ẹ̀mí àgùntàn. Ẹ wo bó ṣe ń fi ìgbésí ayé àwa tá genuinely wá justice, ẹ wo bó ṣe ń fi wá ta kite. Àbẹ́ ń gbọ́ mi? Nǹkan tó ní Ìyábọ̀ post yẹn, mo ti decide lọ́kàn mi pé mo ò ní gbé fọ́tò lady yìí sí, because iṣẹ́ tó rán lady yìí ló jẹ́, iṣẹ́ lady yìí ló ń ṣe. Wọ́n dẹ̀ sọ fún pé kó má lórúkọ Wùnmí, ipe kó lórúkọ ara ẹ̀, which is Kafayat Olóyèdè. Lagoon, Ìwòsàn Lagoon Hospital, I know you are a very big hospital and I know you are not going to put that result out, but can you please investigate? Àfi tó bá ti destroy ẹ̀ sí pé kò wá síbẹ̀. But Olóyèdè, please, I am begging you, Kafayat, wọlá oṣù àwẹ̀ táwa yìí, wọlá pé inú oṣù yìí láti máa ń sọ̀rọ̀, láti máa ń bẹ̀bẹ̀ fún nǹkan lọ́wọ́ Ọlọ́run. Kafayat Olóyèdè, I'm not telling you to come out just because of your profession, but lọ́kùn ẹ, ẹ̀rí ọkàn á máa jẹ́ pé lóòótọ́ ni mò ń sọ. Kàfáyà, ó dẹ̀ ti gba result yẹn, ó dẹ̀ ti sọ fún Wùnmí pé negative ni. Wùnmí gan ní result lọ́wọ́. Kí ló dé tí Wùnmí ò mú fún Ìyábọ̀? Ṣe rí pé gbogbo wọn, wọ́n jọ ń tanra wọn jẹ ni? Kí ló dé tí Wùnmí ò jẹ́wọ́ fáwọn tó ń jà fún pé result came out negative, ipe Mohbad kọ́ ló lọ́mọ? Kí Mohbad tó kú gan, Mohbad has been doubting the paternity of that boy. So why tí Ìyábọ̀ fẹ́ máa fi rọ́ bòótọ́ fún wa? Ìyábọ̀, rántí pé o bímọ ọkùnrin, o bímọ obìnrin. Mo wá ń sọ láàárọ̀ yìí tí mo dẹ̀ mọ̀ pé Ìyábọ̀ ò lè sọ. Gbogbo ìwà tí n bá wù sí ọmọ lọ́mọ, gbogbo ìwà tí n bá wù sí ọmọ ọkùnrin, èmi náà bí ọkùnrin, irú ìyàwó bíi tèmi ni mo gbàdúrà fọmọ mi lórúkọ Jésù.
Irú ìyàwó bíi tèmi. Kí Olúwa wá fìwà mi lórí justice for Mohbad kó fi dá mi lẹ́jọ́. Mélòó nu yín ló lè sọ? Ẹ lè sọ because ẹ mọ̀ pé irú òótọ́ ẹ dẹ̀ ń parọ́. Àbọ̀rọ̀ mi ò yé yín. Kí ló dé tí Ìyábọ̀ fẹ́ gbé ọmọ àlè wọnú ilé Alọ́ba? Wọ́n ti sọ pé wọn kì í jọba nílé Alọ́ba. Alọ́ba kọ́ ló ní Liam. I am saying it with my full chest. Wùnmí, tó bá ṣọ̀ fún ẹ, ìwọ dúró kó gba lẹ́tà tó fi invite ẹ kó wá ṣe DNA pẹ̀lú àwọn Alọ́ba. Wùnmí, tó bá ṣọ̀ fún ẹ, ìwọ jẹ́ kó rí because court.